Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni béèrè fún àánú. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 16. Nítorí náà, ẹ jẹ́ kí a wá sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà kí a lè rí àánú gbà, kí a sì rí oore ọ̀fẹ́ láti máa ranni lọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Hébérù orí 4 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lúùkù orí 18, a ó kà á láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 14. N ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 kí ẹsẹ̀ 10 lè yé wa yékéyéké. Ó sì pa òwe yìí fún àwọn kan tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé àwọn lé òdodo tí wọ́n sì ń gan àwọn ẹlòmíràn. Ẹsẹ̀ 10 pé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà. Ọ̀kan jẹ́ Farisí, èkejì sì jẹ́ agbowó òde. Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí èmi kò rí bí àwọn ará ìyókù, àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn aláìṣòótọ́, àwọn panṣágà, àti èmi kò tilẹ̀ rí bí agbowó òde yìí. Èmi ń gbàwẹ̀ ní ẹ̀ẹ̀mejì lé ọ̀sẹ̀, mò ń san ìdámẹ́wàá ohun gbogbo tí mo ní. Ṣùgbọ́n agbowó òde dúró ní òkèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè ọ̀run, ṣùgbọ́n ó lu ara rẹ̀ ní ọ̀kan àyà, ó sì wí pé, Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, òun li a ó rẹ̀ sílẹ̀. Ẹni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀, òun li a ó gbé ga. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olórí ẹ̀kọ́ Bíbélì kan tó mọ ìwé dáadáa máa ń sábà kọ́ àwọn tọkọtaya nígbà tí ìyàwó bá lóyún tí ó kù díẹ̀ kí wọ́n bímọ pé ohun tí wọ́n nílò láti ṣe ni kí wọ́n de ohun tí ó ṣe é dè, kí wọ́n sì tú ohun gbogbo tó ṣe é tú, kí wọ́n sì pàṣẹ kí ọmọ náà jáde wá, a ó sì bímọ náà pẹ̀lú ìrọ̀rùn. Nígbà tí ó ṣe ìgbéyàwó, tí ìgbéyàwó rẹ̀ sì lóyún tó kù díẹ̀ kí ó bímọ, ó ṣe àdúrà náà bákan náà, ṣùgbọ́n ọmọ kò jáde wá. Lẹ́yìn tí ìyàwó rẹ̀ ti wà ní ìrọbí fún ọjọ́ 3, ó dojúbolẹ̀, ó ní, Ọlọ́run, ṣáà ṣàánú fún mi. Nígbà tí ó padà lọ láti wo ìyàwó rẹ̀, ó ti bímọ ní àlàáfíà. Ọlọ́run pọ̀ ní àánú bí a ti rí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 4. Àánú rẹ̀ wà títí ayérayé dé ayérayé lórí àwọn tó bẹ̀rù rẹ̀ bí ìwé orin Dáfídì orí 193 ẹsẹ̀ 17 ṣe sọ fún wa. Nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 40 dé ẹsẹ̀ 42, adẹ́tẹ̀ kan wá bá Jésù, ó ní, mo mọ̀ pé tí o bá fẹ́, o lè sọ mí di mímọ́. Àánú rẹ̀ sì ṣe Jésù, ó sì ní, mo fẹ́, ó sì ṣe é. Olùfẹ́, nígbà tí àwọn àdúrà rẹ bá jọ pé kò sí ìdáhùn sí wọn, kàn béèrè fún àánú Ọlọ́run. Kì í sábà kọ irú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀. Nínú Bíbélì kíkà tòní, Jésù sọ ìtàn àwọn ènìyàn méjì tó lọ sínú tẹ́ḿpìlì láti gbàdúrà. Ọ̀kan nínú wọn, Farisí, sọ fún Ọlọ́run nípa àwọn iṣẹ́ rere rẹ̀. Èkejì, agbowó òde Doríkodò, ó ní, "Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀." Ọkùnrin tó béèrè fún àánú ni ẹni tí ó lọ sí ilé rẹ̀ pẹ̀lú ìdáláre. Nígbà tí o bá béèrè fún àánú, ó gbà pé o kò ní ìrànlọ́wọ́ kankan lẹ́yìn Ọlọ́run, níwájú tàbí lẹ́yìn Ọlọ́run, yóò sì dá ọ lóhùn pẹ̀lú ìrànwọ́. Igbe Bátíméù fún àánú dé etí Jésù, ó sì gba ìyanu rẹ̀. Kò gba ìríran nìkan, Jésù wò ó sàn pátápátá bí a ti rí nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 46 dé ẹsẹ̀ 52. Obìnrin láti Tírè òun Sídónì kígbe fún àánú nítorí ọmọbìnrin rẹ̀ tó ní ẹ̀mí èṣù. Jésù sì ràn án lọ́wọ́ bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Mátíù orí 15 láti ẹsẹ̀ 21 dé ẹsẹ̀ 28. Àwọn tó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run kì í lọ lófo. O nílò àánú Ọlọ́run nígbà tí nǹkan bá dára àti nígbà tí nǹkan kò bá dára tó. O nílò àánú Ọlọ́run nígbà tí o bá wà nínú àìní àti nígbà tí o bá yó. Nígbà tí o wà nínú àìní, àánú yóò mú ìdáhùn sí àwọn ìṣòro wá fún ọ àti ní àsìkò tó dára, àánú ni yóò pa ìbùkún rẹ mọ́. Igbe fún àánú kò yẹ kí ó wà fún àwọn tó wà nínú ìṣòro nìkan tó sì nílò ìrànlọ́wọ́ kíákíá. Kódà àwọn tó ń gbé nínú ọ̀pọ̀ yanturu tí wọ́n sì gbàgbọ́ pé àwọn kò ní ìṣòro gbọ́dọ̀ béèrè fún àánú kí ohunkóhun má bàa bá ìbùkún wọn, kí ìbùkún wọn má bàa sì bàjẹ́. Kókó inú ẹ̀kọ́ yìí: máa béèrè fún àánú ní ìgbà gbogbo. Nítorí náà, tẹ̀síwájú nísinsìnyí kí o sì béèrè fún àánú ní gbogbo ẹ̀ka ayé rẹ. Ọlọ́run yóò sì ṣàánú fún èmi àti ìwọ ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 11 sí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù. Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.